Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Wọ́n ní iṣẹ́ ìgbàgbọ́ láì ní iṣẹ́, ìgbàgbọ́ láì ní iṣẹ́, kí náà pé wọ́n ní òkú ni. Yorùbá náà tó wá sọ kinní kan, ó ní iṣẹ́ lóògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Bí a kò bá rẹ́ni fẹ̀yìntì, wọ́n ní bí ọ̀lẹ làárí, bí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé, kí ló yẹ ká ṣe? Káyà tẹra mọ́ṣẹ́ wa ní kọ́mọ́nkóbó. Eléyìí ní Adéjọkẹ́ fi kí wa káàbọ̀ sórí ètò Ká Sálàyé lónìí. Ó dá mi lójú pé gbogbo wa náà láti mú ti ọ̀rọ̀ ajé wa láti mọ́nà ẹ̀pọ̀n báyìí. Báyìí jẹ́ pé ẹ̀yin ṣe ń dé láti ibi iṣẹ́ ni, bóyá iṣẹ́ òru lẹ lọ ṣe yẹn, night, níbi night shift lẹ́wà, wọ́n ní iṣẹ́ òru gbẹ̀ náà, wọ́n ní iṣẹ́ òru wo làwọn ń ṣe. Tó yẹ pé bóyá ibi iṣẹ́ yín ẹ máa ń ṣíwọ́ fúnra yín ni, wọ́n jẹ́ pé òru lẹ́yìn wà, ẹ ṣẹ̀ ń wọlé ni, ẹ káàbọ̀ padà sílé, a kú gbìyànjú. Bó sì jẹ́ pé bóyá ẹ̀yin ṣe ń bẹ̀rẹ̀ ni, àkẹ́yìn náà pé ẹ kú gbìyànjú. Bá jẹ́ pé ọjà yín náà lẹ̀ ń ta, ibi okòwò yín òun lẹ wà, ẹ máa gbàgbé o, bẹ́ẹ̀ ṣe wá ní okòwò yín, ẹ mọ́ kanra mọ́ oníbàárà, ẹ sì wọ́n jágbe mọ́ oníbàárà yín. Ẹ jẹ́ ká fi ẹ̀rín àti ọ̀yàyà ká fi kó wọn mọ́ra. Ẹ̀yin náà tẹ̀sí fẹ́ rajà, ẹ mọ́ nànájà lánàá pàjúdé. Ẹ̀yin ọlọ́jà náà, ẹ mọ́ gbowó gọbọ ilé. Ẹ jẹ́ ká máa ṣe kíni, ká máa ṣe ìrànlọ́wọ́ fúnra wa lórí bí a ṣe ń dúnàádúrà ọjà tí à ń tà. Tó bá jẹ́ pé ọjà orí afẹ́fẹ́ lẹ́yìn ń ṣe, ẹ̀yin náà ṣe díẹ̀díẹ̀ o. Ọlọ́run àgbà Elédùmarè á dé ìgbìyànjú gbogbo wa ládé. Ẹ jẹ́ kí a rí dájú pé owó tá à ń gbà kì í ṣòwò ẹ̀jẹ̀. Owó tá a bá wá pa, ohun rere la máa fi ṣe, àpamọ́wọ́ ọwọ́ àtàjèrè ọjà. Ìyẹn ni mo fi kí wa káàbọ̀ sórí ètò Ká Sálàyé lónìí. Ẹ bá mi sọ fẹ́nìkan pàtó ti bẹ̀rẹ̀ lónìí náà nìyẹn. Ẹ kẹ́yìn kan sọ fẹ́yàn kan, let someone tell another person. Yes, ká máa ti lọ bẹ́ẹ̀, ká máa gbé mọ́ra wa. Ẹ wá tún darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ alátagbà wa ayélujára, ìbàjẹ́ tagbẹ́yẹfò, ìbàjẹ́ ti aláwòrán tó ń pè ní Instagram, ìbàjẹ́ ti ojú ìwé náà nìyẹn Facebook. Ẹ darapọ̀ mọ́ wa, ìyẹn Kaftan TV. Ẹ lè darapọ̀ mọ́ mi náà pẹ̀lú nọ́mbà orúkọ tí wọ́n fi hàn lójú móhùnmáwòrán yín. Tó bá jẹ́ pé ẹ fẹ́ bá wa sọ̀rọ̀ ní ojú òpó tẹ̀lé gbàdé ọ̀dọ̀ mi bá a ṣe ń fi hàn yín nípa ti ìpolówó nígbà tá a bá lọ sí ìdánudúró ráńpẹ́, ẹ tún lè gba ojú òpó iná dé ọ̀dọ̀ mi, òun náà ní 09057012081. Ọlọ́run bíi Elédùmarè adé ìgbìyànjú gbogbo wa ládé. Ẹ wọ́n ní pé kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó ń sún lọ náà nìyẹn. Ọ̀rọ̀ àbúra fún ààrẹ, àbúra fún ààrẹ, ó ti wà nínú oṣù náà la máa ṣe. Àwọn mínísítà náà wọ́n sì ti ń jábọ̀ ètò òwò oníkàlùkù, wọn ti ń sọ ipò òun ti gbìyànjú gẹ́gẹ́ bí ààrẹ náà ti ń sọ pé gbogbo ìlérí tó ń ṣe pátápátá òun ló ń ti múṣẹ. Ẹ jẹ́ ká gba bí ìwọlé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó tẹnu mínísítà wa jáde. Nàìjíríà ní iná mọ̀nàmọ́ná ti dínwó jù tó, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mínísítà wa sọ, mínísítà for state yẹn ti ìpínlẹ̀, ẹ̀ka ìpínlẹ̀, ó sọ ọ́ nígbà tí ó ń fojú rinjú pẹ̀lú àwọn sẹ́nẹ̀tì ìgbìmọ̀ tó wà nípa ti iná ìyẹn power ní kòpẹ́kòpẹ́ yìí. Ó ń bá wọn sọ̀rọ̀, ìyẹn ó bá ẹni tí ó jẹ́ alága ẹgbẹ́ náà sọ̀rọ̀ pẹ̀lú àwọn ẹ̀mẹ̀wẹ̀ nínú ìjókòó náà, ẹnjìnà Abubakar Aliyu. Ẹnjìnà Abubakar Aliyu ó fi tó wọn létí pé àwọn oníbàárà wa, àwọn oníbàárà àwọn ìyẹn ṣe mọ̀nàmọ́ná, wípé wọn ní àgbáńláyé, orílẹ̀-èdè Nàìjíríà ló ti dínwó jù, àti pàápàá àwọn tó jẹ́ pé ẹ̀ka ìjọba wọn tó wá tún jẹ wọ́n lówó. Èmi ò sọ̀rọ̀ lọ́bẹ̀ lọ́wọ́ tí mo wà, ṣùgbọ́n tí èmi kàn rí mú bẹ̀ ni pé mínísítà fún ti ìpínlẹ̀ òun ló sọ fún àwọn ìgbìmọ̀ ìpè orílẹ̀-èdè Nàìjíríà ní iná mọ̀nàmọ́ná ti dínwó jù. Wọ́n béèrè lọ́wọ́ Abubakar wípé ńgbà tó ní iná mọ̀nàmọ́ná dínwó jù lórílẹ̀-èdè Nàìjíríà, báwo la ṣe wá ṣe tó fi di pé àwọn tó ń tà fún náà Ṣé wọ́n jèrè rárá ni? Bó tilẹ̀ jẹ́ pé ó ní ìjọba, gẹ́gẹ́ bí tó tẹnu Abubakar Aliyu jáde, ó ní ìjọba ó subsidize iná mọ̀nàmọ́ná. Ó wá ṣe àkàwé ẹ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè mìíràn tó wà lórílẹ̀-èdè ní Áfíríkà àbí lágbàáyé. Ó ní bí àpẹẹrẹ, lórílẹ̀-èdè Nàìjíríà, iná mọ̀nàmọ́ná wọ́n ń tà ní 15 cent nítorí pé ìjọba ti fi kún owó náà. Wọ́n tẹ́ bá wo àwọn orílẹ̀-èdè mìíràn tó wà gẹ́gẹ́ bí Niger Republic, ó ní wọ́n ta tiwọn ní 23, Republic of Benin wọ́n ta ní 25, Mali ń ta 28, ìyẹn sẹ́yìn kan lọ. Ó tún ní Senegal, ó ta 10 27, Burkina Faso àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òun náà ni wọ́n ṣàlàyé pé iná mọ̀nàmọ́ná ó dínwó, ó wọ́n ju torílẹ̀-èdè Nàìjíríà lọ. Ó wá ní ẹ̀rọ tó wá ṣe paríparí ẹ̀, òun ni ìwà tí ò tọ́ tí àwọn tó jẹ́ ẹ̀ka iléeṣẹ́ ìjọba èyí tí wọ́n ń ṣe pẹ̀lú iná mọ̀nàmọ́ná. Wọ́n náà jẹ gbèsè ju, wọ́n jẹ gbèsè ju, wọ́n náà jẹ wọ́n lówó rẹpẹtẹ. Gbowó tán san fún wọn, tí gbowó náà tán fi tán fún wọn, wọn kì í sanwó ẹ̀. Olúwo ilé tó wà lára nǹkan tó tún ń ṣe àkóbá fún àwọn iléeṣẹ́ mọ̀nàmọ́ná disco tó di pé wọ́n ní okun láti ṣe gẹ́gẹ́ bí ìlérí èyí tí wọ́n ṣe fún aráàlú pé táwọn bá ti gba iṣẹ́, kíákíá ni iná máa máa tàn káàkiri. Ẹni tó wá jẹ́ adarí àwọn tó ń pín iná, ìyẹn Transmission Company of Nigeria, TCN, ìyẹn Engineer Sulaiman Abdulaziz, ó wá ní ọ̀pọ̀ nínú wàhálà tí ó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ náà, òun náà ni torí pé wọn ara ẹ̀ náà ọ̀pọ̀ tó wà ní wàhálà tó wà nínú ìkan nínú ẹ̀ ni pé àwọn tí wọ́n lò náà wọ́n sanwó náà. Ó wá ní ìdí nìyí tó fi máa ń bọ́ síta pé kí wọ́n lọ já, kí wọ́n lọ yọ iná wọn, kí wọ́n lọ yọ iná wọn. Tẹ́ bá gbàgbé, ó ṣẹlẹ̀ ní Kaduna àti Kano. Bó tẹ̀ jẹ́ pé wọ́n dá padà díẹ̀, ṣùgbọ́n wọ́n àti dá padà tán. Nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé láàárín 60 days táwọn fún wọn ní oore ọ̀fẹ́ pé kí wọ́n fi sanwó tí wọ́n jẹ àwọn, tí wọ́n bá ti san, àwọn sọ pé wọ́n máa yọ gbogbo ẹ̀, ṣùgbọ́n bóyá wọ́n máa yọ gbogbo ẹ̀ tó yẹ pé adìpọ́n aṣọ wọn sókùnkùn bírímù bírímù. Ẹni tó wá jẹ́ ọ̀kan lára àwọn sẹ́nétọ̀, ìyẹn Àdàmú Àlérò àti Yusuf Abubakar, wọ́n ní ó wá mú àbá kan wá wípé àwọn iléeṣẹ́ ìjọba tí wọ́n ń jẹ iléeṣẹ́ mọ̀nàmọ́ná lówó náà, kí ní ṣe tí Ministry of Finance tí kò kúfẹ̀ kan máa yọ owó wọn, owó náà nínú owó tó fẹ́ fún àwọn agency láti ọ̀dọ̀ wọn kan lè san fún àwọn oníná. Ìyẹn ni àbá tí wọ́n mú wá. Èmi wá mọ̀ bóyá wọ́n máa gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Níbà ara ìgbésẹ̀ kan náà tíjọba ń gbé láti rí i pé iná mọ̀nàmọ́ná ó dẹ́kun dákúrekú èyí tó ń bá káàkiri, òun náà ni federal government fọwọ́ sí iléeṣẹ́ Transcorp láti darapọ̀ mọ́ àwọn iléeṣẹ́ tó máa ṣàkóso Distribution Company of Nigeria. Wọ́n ní pé lọ́wọ́lọ́wọ́ báyìí àpọ́n gbégbèsè láti rí i pé iná ó dúró déédéé ní ẹ̀ka ti Àbújá, ẹkùn ti Àbújá, ìyẹn àwọn tí wọ́n ní iná ń lo nọ́mbẹ̀ wọ́n ní iná ọbẹ̀ àwọn tí ń bá wọn fẹ́ wójútùú sí tó yẹ pé ní máa dúró déédéé. Àwọn á pè fáwọn iléeṣẹ́ lọ́lọ́kan òjọ̀kan kan darapọ̀ láti rí i pé iná yìí bó ṣe máa wà ní ojúfò dáadáa, bó ṣe máa wà ńbẹ̀. Eléyìí ló mú kí wọ́n kúfẹ̀ẹ́ kan gbégbèsè pé Transcorp yìí náà darapọ̀ láti sọ pé ẹ fẹ́ máa ṣe àkóso iná. Ẹni tó wà ní àkóso ọ̀rọ̀ náà ti Àbújá níbi tí òun náà ní igbákejì ààrẹ wa, ẹ̀yẹn Yẹmí, Professor Yẹmí Ọ̀ṣínbàjò, tí ó ti fi lè tó wa létí pé iná tí wọ́n, gbogbo iná tí wọ́n ń lò bíi kí yẹn pè náà ní ìpínlẹ̀ Àbújá, bó tilẹ̀ olúùlú Nàìjíríà yẹn, ìlú Àbújá, pé èrò ti bóyá èrò ti pọ̀ jù náà lọ ni ó fi jẹ́ pé wálẹ̀. Ṣùgbọ́n ní báyìí o, pẹ̀lú ìgbésẹ̀ tó ń gbé láyé pé iná ó wà ní ojúfò náà ṣe fún Transcorp náà láàyè láti bí ìpè kan náà máa ṣe iná. Bàbá wa Yẹmí Ọ̀ṣínbàjò sọ̀rọ̀ níbi àìṣíṣọ lójú 240 megawatts tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe ní kò pẹ́ kò pẹ́ ní Òyìnbó, ìyẹn ní Rivers State. Ibẹ̀ ni ọ̀rọ̀ náà ti jáde tí wọ́n ti sọ̀rọ̀ náà fún aráàlú. Wọ́n sì ti ń sọ báyìí pé pẹ̀lú gbogbo àwọn ìgbésẹ̀ táwọn ń gbé pẹ̀lú Transcorp náà tó máa darapọ̀ mọ́ wọn, ó ṣeé ṣe kí iná Àbújá Tó ń dákú rẹ̀kú kí ó dúró déédéé. Ẹ wá sọ fún wọn lórí ètò Ká Sálàyé pé kì í ṣe Àbújá nìkan ni iná ti ń dákú o, tí ò gbádùn o, tí ò fẹsẹ̀ múlẹ̀. Àwọn agbègbè kan, àwọn àdúgbò mìíràn, bóyá àdúgbò yẹn gùn tó gùn gbọ̀nàgbọ̀nà, irú àdúgbò kan tí mo mọ̀ ní àwọn Alákùkọ, lágbègbè Alákùkọ, ṣe rí street yìí, géètì náà pín street yìí sí méjì. Ilé tó gbẹ̀yìn, ẹ mọ̀ bínú ẹ̀yin ará ilé, géètì ló pín street òpópónà yìí sí méjì. Ilé tó gbẹ̀yìn ní òpópónà àkọ́kọ́, bóyá nọ́mbà 25 ni, láti nọ́mbà 1 sí 25, iná ni yáyáyá, iná wọn ń lọ. Ṣé wáyé láti 20, àwọn tó jẹ́ pé nọ́mbà 1 ní street kejì lójú òpópónà kan náà o, wọ́n lè wà ní òkùnkùn bírímù bírímù fún bí ọjọ́ 8 àbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ wá wò, ìpínlẹ̀ Èkó ni o, bẹ́ẹ̀ náà ló ṣe wà káàkiri àwọn ìpínlẹ̀. Ìgbésẹ̀ tíjọba ń gbé kán gbìyànjú láti rí i pé wọ́n jẹ́ káwọn èrò pọ̀, àwọn iléeṣẹ́ aládàáni pọ̀ láti darapọ̀ mọ́ bá ṣe máa rí i pé ọ̀rọ̀ náà ó dúró déédéé. Ó dàbọ̀n disco ipa ti kún wọn báyìí o, àti TCN àti disco, gbogbo wọn pápá, ó dà pé ipa ti fẹ́ kún wọn. Kán wá gbìyànjú kán jẹ́ kí ó kú tàn mọ́lẹ̀ káàkiri. Ìyẹn ní ti ọ̀rọ̀ ti iná mọ̀nàmọ́ná ẹni ká fi tó ra wa létí ní ṣókí orí ètò Ká Sálàyé lónìí. Ìròyìn náà sì ti jáde, gbogbo àná láti gbọ́ wípé ó dáa náà, a ti ti òjé bọ Olóòṣà Adeleke lọ́wọ́ wípé Oyètọ́lá, wọn sọ pé bàbá gómìnà àná ìyẹn Oyètọ́lá kò lè bọ. Ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà ti ní kí Adeleke ó máa tú ọkọ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun lọ ní gbogbo àwọn nǹkan tó ń ṣe lọ́lọ́kan òjọ̀kan. Ṣàpá ti bẹ̀rẹ̀ gbẹ́jọ́ ẹ̀ láti bí ọjọ́ bí ọdún tó kọjá náà ti ń fà lẹ́yìn tó ti dìbò tán ní inú oṣù keje ọdún tí ó kọjá ni wọ́n ti bẹ̀rẹ̀ pé èmi mo wọlé, ìwọ kọ́ ló wọlé. Nígbà tí ilé ẹjọ́ tó ń gbé ẹjọ́ èsì ìbò yẹn, tribunal, tó máa kọ́kọ́ ṣe, ó dá ó ní pé gómìnà Adeleke kọ́ ni ó jáwé olúborí nítorí àwọn ìbò tí wọ́n dì tó kọjá iye tí ó yẹ kó jẹ́ ní àwọn agbègbè kọ̀ọ̀kan. Nígbà tó sì yọ kúrò, wọ́n wá rí i pé pẹ̀lú tá a bá yọ kúrò, gómìnà Oyètọ́lá ìbò tiẹ̀ ó gbé wọn ju ti Adeleke lọ. Ìyẹn nìkan tí tribunal sọ. Ṣùgbọ́n Adeleke pẹ̀lú àwọn ẹgbẹ́ òṣèlú tó wà lábẹ́ wọn gba ilé ẹjọ́ lọ. Nígbà táwọn adájọ́ àwọn ní pé k'Adeleke kò mọ bẹ́jọ́ lọ. Oyètọ́lá bá tún, Oyètọ́lá àti àwọn ẹgbẹ́ òṣèlú ẹ̀ náà bá tún gba ilé ẹjọ́ ètò ga jùlọ. Ní báyìí báyìí o, ilé ẹjọ́ tó ga jùlọ wá ti wá sọ pé kò sọ̀rọ̀, Adeleke òun náà ni ó jáwé olúborí, kó máa tẹ̀síwájú nínú ìṣèjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àtìkíní àtìkejì wọn, ẹnu wọn kò lórí pé kí ni wọ́n ní pé kí àwọn tí wọ́n ń tẹ̀lé àwọn lẹ́yìn kí wọ́n sinmi ẹ̀dọ̀, kí wọ́n má fa wàhálà, wípé ohunkóhun tó bá jáde, kéésì tó bá jáde láti ilé ẹjọ́, wípé kò ní dára kó jẹ́ pé àwa bọ́ sígboro àmọ̀dáná sunlé àbí ká máa gba ẹ̀jẹ̀ ara ẹni. Látìgbà tó sì ti ṣe ìdájọ́ yìí náà, àti gbọ́ pé wàhálà ó ṣẹlẹ̀ lórí pé èsì tẹ́ ẹ dá yìí kò tẹ́ wa lọ́rùn. Àwọn àní pé ọlọ́ọ̀dẹ lọ́jọ́ ọlọ́ọ̀dẹ ẹlẹ́jọ́ ló wà pì bẹ́ẹ̀ lọ́rọ̀ Supreme Court wà lẹ́jọ́ tó ga jùlọ. Ó dàbí ìgbà tó lọ́n bá dá ẹlẹ́jọ́ ni, kò síbi tó fẹ́ gbé àpì lọ mọ́. Gẹ́gẹ́ bí èmi ṣe rò ó, èmi rò pé ó yẹ kí wọ́n wá darapọ̀ báyìí kankan mọ́ lùbọ́. Ṣebí ìpínlẹ̀ Ọ̀ṣun náà gbogbo wa jọ wà kárí pé àmójútó bí ilé ṣe rí. Tó ẹ̀yin ará ilé, àníkàkọ́fẹ́ lè yàn yín létí lára àwọn ìròyìn tó hàn dé. Àjẹkadélé agbára káwọn nǹkan tán ní fún wa ń bẹ̀. Tá a bá máa padà dé, Ká Sálàyé ó máa ṣe ń tẹ̀síwájú. Ẹ bá gbé kúrò níbẹ̀ o, ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀. Tó iléeṣẹ́ tí ó ń dẹ́kun pé ká máa fi àwọn ọmọ ènìyàn dókòwò lọ́nà àìtọ́, wọ́n ti sọ̀rọ̀ jáde báyìí o látàrí làásìgbò ètò ìṣẹ̀lẹ̀ àti ìdojúkọ tí àwọn ọmọbìnrin orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n dojúkọ ní Orílẹ̀-èdè Iraq. Kí ni nǹkan tí ìjọba àpapọ̀ fẹ́ ṣe? Ìjọba àpapọ̀ ń gbé ìgbésẹ̀ láti dá àwọn ọmọ Nàìjíríà tí ó ń ṣiṣẹ́ ní Iraq padà wá sí ilẹ̀ bàbá wọn, sílẹ̀ bàbá wọn, nítorí pé wọ́n ní iṣẹ́ tí wọ́n fi wọ́n ṣe ó kọjá agbára, tó di nǹkan tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń ṣàìsàn nígbà tí wọ́n bá fún wọn níṣẹ́, bóyá ẹlòmíì 18 hours, 24, tó tún pé ilé mà ló máa owó mà wà ń lè bùkátà máa wà lórílẹ̀ Nàìjíríà. 18 hours, lẹ́yìn tó bá ṣe 18 hours tán, á ti lọ wá bí wákàtí 2 àbí 3 kan ṣe kátó wí kátó fọ̀, òde ẹni tán rù lọlé ìwòsàn. Eléyìí náà wá gbé ìgbésẹ̀ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí o, ìjọba àpapọ̀ ń gbìyànjú láti kó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà èyí tó wà ní orílẹ̀-èdè Iraq padà sórílẹ̀-èdè Nàìjíríà, yẹn ìlú bàbá wọn. Ọ̀rọ̀ yìí jáde láti ẹnu adarí yẹn, Director General ti NAPTIP, Professor Fatima Waziri Azi ló sọ ọ̀rọ̀ yìí jáde fún wa. Ní àfikún ọ̀rọ̀ wọn, wọ́n wá ní pé àwọn máa ní ìdojúkọ kékeré kan nítorí pé àwọn ò ní àkọsílẹ̀ tó gúnrégé nípa ibi tí àwọn ọmọ Nàìjíríà tí ó wà lórílẹ̀‐èdè Iraq tí wọ́n wà, ṣùgbọ́n àwọn tí wọ́n bá lè rí mú, tí wọ́n bá lè rí kó wá, àwọn á dá wọn padà sí orílẹ̀‐èdè Nàìjíríà. Ó dàbí lọ́wọ́lọ́wọ́ tá a wà lórílẹ̀‐èdè Nàìjíríà ṣe là ń ṣe àwọn ọmọ wa ètò fọ́nká bíi tọrọ fọ́nkálé káàkiri orílẹ̀-èdè àgbáńlá ayé pẹ̀lú ìdojúkọ èyí tí wọ́n ń rí. Ṣé wọ́n pé kinní kan ló fà á táwọn ọmọ wa tán fi ń jáde kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà? Nípa tìgbẹ̀kọ́, wọ́n sá kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Nípa ti ìṣègùn, wọ́n sá kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Nípa tọrọ̀ ajé, wọ́n sá kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Nípa tí àìníṣẹ́, wọ́n sá kúrò. Nípa tọrọ̀ ààbò, wọ́n sá kúrò. Ọ̀rọ̀ wa dàbí ọ̀rọ̀ ilé ògbà ọ̀nà ògbà, ibi tó wà lọ́hùn ibẹ̀ náà tún fara rọ. Àwa dúpẹ́ lọ́wọ́ ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà bóyá pé ìfọn rere òun ló fà tán fi ń gbé ìgbésẹ̀ yìí pé kí wọ́n máa kó wọn padà bọ̀ sórílẹ̀‐èdè Nàìjíríà. Kọ́tà fẹ́ béèrè ni pé tán bá dé padà, ṣé iṣẹ́ wà fún wọn tí wọ́n fẹ́ fún wọn? Ẹ̀yin tẹ̀ sí lọ́nà, àwa takú wà nílé, àṣàìsàn àkú, ebi ò sì pa wá. Ìwọ́n tẹ́ bá dé, ẹ̀ mọ́ àsọ pé torí pé ẹ ti lo òkè ọkùn ìbáàjọ́ òkè desert lẹ lọ, kẹwàá dé kẹwàá máa ga pa. Ẹ jẹ́ ká fi sùúrù ká fi ṣe. Àdé ń gbà ládùúrà pé ìjọba tuntun èyí tó máa bọ́ sórí àlééfà nínú oṣù yìí, Ọlọ́run á fún wọn ṣe, tó máa fi di ọdún 2, ọmọ Nàìjíríà tó ti jápa, gbogbo wọn máa já padà wá sórílẹ̀-èdè Nàìjíríà nítorí okòwò wa tó ti máa gbé ọwọ́ sókè. Ẹ̀yin ará, ní ká fi tó yín létí, ẹ jẹ́ ká tó fi lé yan yín létí. Ìyẹn ni ohun tó ń ṣẹlẹ̀ ní ìlú Kogi, ìpínlẹ̀ Kogi lọ́hùn-ún. Gómìnà Yahaya Bello ó tún ti ṣe bó ṣe ń ṣe, Akin Òkúkú ni wọ́n fi Friday Sanni jẹ́ adarí ẹ̀ṣọ́ aláàbò pàtàkì, ìyẹn Special Task Force. Wọ́n ti fi jẹ́ báyìí o nítorí iṣẹ́ takuntakun èyí tí wọ́n ṣe. Ọ̀gbẹ́ni ti jẹ́ ọ̀kan lára àwọn tí ó mójútó tó sì ń tẹpá mọ́ ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ààbò, ó darapọ̀, ó nífẹ̀ẹ́ sí pé kí àlàáfíà, ètò ààbò tó mọ́yán lórí kó wà ní ìpínlẹ̀ Kogi. Ní báyìí tí wọ́n ti wá bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn iṣẹ́ takuntakun tí wọ́n ṣe, wọ́n ti ń rí i pé àwọn tí wọ́n ń kó ohun ìjà bí ìbọn, bí àdá, bí oríṣiríṣi ìbọn tààtì ẹ̀gbọ́dọ̀ jẹ́ pé ìjọba gan wọn ò rówó rà, àwọn nípasẹ̀ Special Task Force wọn, ọwọ́ ṣìkún òfin bà wọ́n, wọ́n sì ń kó wọn. Nígbà tí a wá béèrè ọ̀rọ̀ táwọn oníròyìn tán fi ọ̀rọ̀ wá àwọn òṣìṣẹ́ ìjọba lẹ́nu wọn tó jẹ́ pé wọ́n ṣe ń tukọ̀ ìjọba, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ti ẹnu akọ̀wé pàtàkì fún ìpínlẹ̀ Kogi, ìyẹn Dr. Mrs. Fọláṣadé Àríkẹ́, ó fi ìdí ẹ̀ múlẹ̀ pé tòótọ́ ni ìgbésẹ̀ táwọn ń gbé láti rí i pé àwọn tí wọn ò mọ bọ́n ṣe ń lo ìbọn, ṣàpè tí ìbọn bá ti pọ̀ yanturu, oníkálukú àkàn lọ́ máa kó ni ìbọn tó sì ń kó wọlé, àwọn ọmọọ̀nà tó ń gbà wọlé, àwọn àni pé kọ̀ọ̀kan máa dẹ́kun ẹ̀ kan tó kó wọlé, kọ́wọ́ ti tẹ̀ wọ́n. Àwọn tó wà yẹ kó ti wà lọ́wọ́ wọn, wọ́n gbà wọ́n nímọ̀ràn kán fi inú fẹ́dọ̀ wá yọ̀ǹdẹ̀, torí tí ìbọn bá tó bá wà lọ́wọ́ ẹni tí ò mọ bọ́n ṣe ń lò pẹ̀lú orí ẹ̀ kan máa wú ńjọ́ kan. Ọlọ́run jẹ́ kọ́rọ̀ wá dàbí orílẹ̀-èdè Amẹ́ríkà o, tí wọn kàn dìde ńjọ́ kan pé ó kàn wù kó mẹ́jẹ̀, á kàn wọlé ìwé lọ àbí kó wọ mọ́ ọ lọ, á kàn bẹ̀rẹ̀ sí yìnbọn fáwọn èèyàn. Tó bá ti wá pa èèyàn tó bóyá tẹ́ lọ́rùn, òun náà lè gbébọn jẹ fúnra rẹ̀. Orílẹ̀-èdè Nàìjíríà ò ní dà bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n kó tó dà bẹ́ẹ̀, gómìnà ìpínlẹ̀ Kogi òní ní ìpínlẹ̀ tóun, ààbò ó ṣe kókó, àlàáfíà ó ṣe pàtàkì, ìgbé ayé rọrùn Òun mú lọ́kùnkúndùn òun náà ṣe fi Sanni Friday Sanni jẹ́ adarí ẹ̀ṣọ́ aláàbò pàtàkì yẹn, Special Task Force, pé kó darapọ̀ máwọn èèyàn kan jíjọ ṣiṣẹ́ papọ̀. Àníṣẹ́lẹ̀ máa fi tó wa létí ìròyìn mìíràn tó tún jáde látàrí ẹ̀ṣẹ̀ àpá ti sọ nípa ti àwọn ọmọ tí Ogunléndé sórílẹ̀-èdè Nàìjíríà láti Sudan. Ó wá yẹ ká tún sọ ti ètò ọ̀rọ̀ tá a gbọ́ látẹnu òbí wọn. Bàbá yìí, ó jẹ́ ẹnìkan lára tó ti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ìjọba, ìyẹn Malam Lawal Idris. Ohun tí ó fà á tí mo fi rán ọmọ mi lọ kàwé ní Sudan, òun ló ṣàlàyé fún wa. Ní àkọ́kọ́, ó ní orílẹ̀-èdè Sudan, ètò ìgbẹ̀kọ́ wọn pàápàá ní yunifásitì yẹn, wípé kò sí dákúrekú, kò sí pàkàdí ẹ̀wọ̀n dànù dúró. Orílẹ̀-èdè Nàìjíríà, yunifásitì wa, wọ́n bá ti kà á lọ kó tó pé sáà kan, wọn láwọn yanṣẹ́lódì, àwọn ò ní wọ yàrá ìgbẹ̀kọ́ mọ́. Ó ní ṣùgbọ́n ní Sudan, kò sí ní tó jọ, gerege ní ìgbẹ̀kọ́ wọn ló ń lọ. Ìkejì tó tún sọ, ó láwọn èèyàn ohun tó wà níbẹ̀ wípé wọ́n ní àtọ̀sán àtòru àlàáfíà ni, kò sí ọ̀rọ̀ ààbò tó bẹ́ẹ̀. Ó tún bá lọ sí ẹ̀rọ tó fẹ́ ń pọ owó, tó ń pọ owó jáde yẹn, ATM, tó bá débẹ̀, ìbàjago 3 òru, kò sẹ́ni tó máa dá ẹ lọ́wọ́ kọ́. Ó dẹ̀ gbá tó, kò sẹ́ni tó máa ní ọ̀gbẹ́ni sanwó ilẹ̀ owó bàbá kẹ́pẹ́. Ó ní kò sí yẹn ń bẹ̀. Ó ní ìdílé eléyìí tó ń fi rí pé ah, ó dáa kọ́ ọmọ lọ kàwé bẹ́ẹ̀ tí ààbò tó wà. Ó wà ní iléèwé wọn ìyẹn, yunifásitì tó wà ní Sudan tọmọ òun lọ. Ó ní oúnjẹ ọ̀fẹ́ ni, torí kí ni iléèwé yunifásitì yìí ìpè wọ́n ní oko títí ọ̀gbìn ní o, àti ti ewébẹ̀ àti ti ẹranko, ìyẹn bíi poultry ọ̀nà wọn ní, àti ti goat, gbogbo ẹ̀ náà ní goatry, wọ́n ní poultry, gbogbo ẹ̀ ní wọ́n ní. Wọ́n ní àwọn ọmọ àwọn mu mílíkì ní yàá lọ́fẹ̀ẹ́, wọ́n sì ń jẹ síkìn yàá. Ó ní tí irú ẹ̀ kò sì sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìdílé ilé tó fi ní pé káwọn ọmọ lọ kàwé ní òkè òkun. Ọ̀rọ̀ tí bàbá yìí sọ pọ̀, ṣùgbọ́n àkókò gbà mí nígbà máa yànnà náà lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀kọ́ pàtàkì lélẹ́yìí jẹ́ fún àwọn adarí wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Bàbá yìí, ó ti òṣìṣẹ́ fẹ̀yìntì ni o. Bàbá yìí kì í ṣe ọmọ kékeré o. Ó dá mi lójú pé bàbá yìí wà lára àwọn tí wọ́n jàǹfààní ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà nípa ilé ẹ̀kọ́. Ẹ̀ mo rántí gbà yẹn táwọn ẹ̀gbọ́n mi bá ń sọ̀rọ̀ pé yunifásitì táwọn ìgbà táwọn yunifásitì, mi tẹ́ mọ̀ bóyá kọ́bọ̀ náà fi ra tíkẹ́ẹ̀tì ni. Wọ́n ní chicken kan, gé chicken sí mẹ́rin náà máa gbé sórí oúnjẹ fáwọn ọba ẹyọ kọ̀ọ̀kan náà máa gbé, wàá tún mú ice cream, wàá mẹlẹ́rìn dòdò, gbogbo ẹ̀ báyìí ni. Ṣùgbọ́n gbà táwọn kan débẹ̀, ó dà pé láti ìgbà bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́ lákọ̀ọ́kọ́, nígbà tán jẹ́ ìjọba aláṣogun, head of state, gbà yẹn ló ti pé wọ́n ti ń gé díẹ̀ díẹ̀. Ṣe lọ́wọ́ tá a wà, yàrá àgbẹ̀kọ́ gan ò sí. Ká máa sọ ẹ bá délé ìwé bí ilé ẹ̀gbẹ̀kọ́ wa, àánú àwọn akẹ́kọ̀ọ́ àṣeyín bí bàbá yìí ni ẹlòmíì bójú wíńdò ló máa dúró tó ti ń gbẹ̀kọ́. Tó bàbá, ẹ̀yin bí tẹ́ bórílẹ̀-èdè Nàìjíríà dé, òun náà lélẹ́yìí o. Èyí sì rán ọmọ yín lọ òkè òkun. Tó ọmọ yín bá Sudan ń ṣòkè òkun, àbókè òkun ni inú desert, ẹ lọ bẹ̀rí, ẹ lọ wọn tó ju wọn rí. Ẹ ti gbọ́ nǹkan táwọn tán dé látọ̀hún tí wọ́n sọ. Bàbá náà ló ń sọ ti èyí. Ìjọba wa tẹ́ fẹ́ gba iṣẹ́ lọ́wọ́ àwọn tí ìjọba wọn máa fẹnu tó máa tẹnu bí epo yìí, ẹ bá wa wójú ti sọ̀rọ̀ ẹ̀kọ́, ẹ bá wa wójú sọ̀rọ̀ iṣẹ́. A máa rawọ́ ẹ̀bẹ̀ Ọlọ́ọ̀bẹ Elédùmarè á fún yín ṣe. Ẹ jẹ́ kí n délé agbára tí máa padà dé. Èmi pẹ̀lú àlejò mi lájọ máa fojú rìn jú. Ọmọ wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, ó ní àwa lórí ètò Ká Sálàyé nípa kíni World Malaria Day tá a ṣe. Ṣe pé mo sọ fún yín pé dókítà tó yẹ kó wá, a gbìyànjú títí tí wọ́n ráyè wá, ṣùgbọ́n báyìí o, àti wá rẹ́lòmíì tó máa wá bá a sọ̀rọ̀ nípa malaria. Ẹ wo tá a máa sọ lórí malaria, ọ̀rọ̀ pọ̀ nínú kíni, kì í ṣèwé kọ́bọ̀ mọ́, torí ìwé kọ́bọ̀ ò sí ń gbòòrò mọ́, ìwé ₦200, ọ̀rọ̀ pọ̀ nú ẹ o, ó kọjá kìrìmí. Ẹ kárí lágbára tá a bá padà dé Ká Ṣàlàyé, ó sì ń tẹ̀síwájú pẹ̀lú ẹ̀mí àlejò mi lájọ máa fẹ̀gbẹ́ kẹ̀gbẹ́ wọlé wa. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Ẹ Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Ṣàlàyé. Gẹ́gẹ́ bí mo ṣe ṣèlérí fún yín pé tí n bá máa padà wọlé, èmi pẹ̀lú àlejò mi lájọ máa kọ́wọ̀ rìn wá. Wọ́n ti wá wà ní agodo pẹ̀lú mi báyìí o. Àwọn náà ni Èrèlú Mojísọ́lá Adéjọ́n. Ó wù mí kí n dárúkọ wọn tán ni ẹ tí wọ́n ti mọ̀ pé Èrèlú náà ni wọ́n. Màmá, ẹ bá kára lé pé wọ́n káàsán, kẹsì tún dárúkọ yín àti iṣẹ́ tẹ̀ ń ṣe gangan fún wọn.
Ẹ káàsán gbogbo lé, ẹ ṣé olóòtú. Orúkọ mi ni Erelu Dr. Mojísọ́lá Adéjọ́n. Mo jẹ́ oníṣègùn tá a máa ń fi ewé àtegbò láti tọ́jú aláìsàn aláìlera.
Tó ọ̀nà là ń sọ yìí o, àti bọ́ síbẹ̀ náà nìyẹn. Tí ẹ bá gbàgbé, bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, àjọ àgbáyé wọ́n ṣe ìlàlọ́yẹ̀ ìpè àkíyèsí wa sí ọ̀rọ̀ àìsàn ibà. Ó lè ló fà á tá a fi ní ká gbé dókítà wá sí orí ètò láti wá bá wa sọ̀rọ̀, kán bá wa jíròrò lórí ọ̀rọ̀ àìsàn ibà tí à ń sọ yìí náà ni, torí pé tá a bá ní ká wò ó, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló yẹ pé orí ń fọ́ mi, òtútù mú mi, kan ṣe mí, àwọn máa lọ, wọ́n á ní bà ní irú ibà wo wá ní ó pín ní ẹ̀ka ẹ̀ka, ṣùgbọ́n kókó ọbẹ̀ náà ni pé ibà. Tẹ́lẹ̀ mi bá yẹ pé ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2 bá ti gbà tọ́jú báyìí, tó bá tún di bí oṣù 3, oṣù 4, ó tún ti padà síbẹ̀. Eléyìí ní ká pera wa sí àkíyèsí, torí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó tẹnu àjọ àgbáyé jáde, wọ́n ní ṣàgbékalẹ̀ kí ni kan tó pè náà, wọ́n ní wọ́n ṣe àgbékalẹ̀ àwùjọ tí kò ní sí ibà pọ́njúmọ́. Òun ni wọ́n fi ti ọdún yìí tán fi ṣe àkórí ẹ̀. Màmá, jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí. Àìsàn ibà tá à ń sọ yìí, ǹjẹ́ ó ní bí èèyàn ṣe ń kó nígbà téèyàn bá kó làpálàpá àbí nǹkan kan? Ǹjẹ́ ó ní bí èèyàn ṣe ń kó?
Ẹ ṣé olóòtú. Malaria jẹ́ àìsàn ibà. Ó ní oríṣiríṣi. Tẹ́ bá ní, tẹ́ bá wà stressed up, tẹ́ bá ṣiṣẹ́ jù, tẹ́ bá disturb ara Bẹ́ẹ̀ ni, téèyàn ò bá sinmi dáadáa, èèyàn lè ní malaria.
Téèyàn ò sinmi dáadáa.
Téèyàn bá mu omi tí ó ní dọ̀tí, Bẹ́ẹ̀ ni, Tẹ́ bá jẹun tí wọ́n sè dáadáa, ẹ lè Bẹ́ẹ̀ ni, ẹ lè kó malaria láti pàṣẹ.
Èèyàn lè ní malaria. Èèyàn kó nìyẹn. Oúnjẹ tí ò jiná dáadáa. Mo yẹ bí oúnjẹ tí ò jiná dáadáa yẹn náà ń pe kinní kan ní pe kinní kan tapeworm. Ṣé tapeworm yẹn làrùn ibà ni?
Àwọn Oúnjẹ tí wọ́n bá sè dáadáa, tó bá ní, tó bá bóyá omi tó fi sè àbí àwọn èròjà tó fi sè tí ò wà òkè, ẹ lè ní malaria.
Èèyàn lè ní malaria nípasẹ̀. Ǹjẹ́ àwọn kan tún sọ wọ́n ní pé kòkòrò kan tó ń pè lẹ́fọn òun ló ń fà á. Ṣé tòótọ́ ni?
Mosquito náà, tí mosquito bá jẹyàn, ó lè fa as well, but through oúnjẹ, à ń sọ nípa oúnjẹ, nǹkan tó lè dẹ́kun pé kéèyàn má lè ní malaria. Ṣe understand? So malaria, Salmonella typhi òun ni kí náà porúkọ ẹ̀, bacteria tó ń cause malaria.
Ara ẹ̀fọn lèèyàn ti lè rí yẹn gbà.
Bẹ́ẹ̀.
Ní tó túmọ̀ sí pé ọ̀nà méjì yẹn lè fi lè kó àrùn malaria yìí. Bí ó bá jẹ́ lára ẹ̀fọn, á jẹ́ lára oúnjẹ téèyàn ń jẹ. Ẹ jẹ́ ká wá lọ sí ti ọ̀rọ̀ tẹlẹ́fọn dé yìí. Ọ̀nà wo la fi lè dẹ́kun pé kí ẹ̀fọn tó ṣe lókè òkun àwọn òkè ní malaria?
Well, àwọn Nigerians náà ló máa ní, because ibi tó omi bá ti wà stagnant, tó jẹ́ pé omi ò lọ bó ṣe yẹ kó lọ.
Bí ojú ọ̀gbàrá.
Ojú ọ̀gbàrá, omi òjò àti ẹ̀gbẹ́ yẹn lọ, but ibi tí koríko bá ti ń wù, tí àwọn omi yẹn ò lọ dáadáa, ṣe mọ àwọn oríṣiríṣi àmọ́ ẹ̀bà bacteria gbogbo ẹ̀ ló máa wù níbẹ̀, so ìfọ́n máa wà ńbẹ̀. Tẹ́fọn bá dẹ̀ jẹ ẹlòmíì lẹ́ẹ̀kan báyìí, ó ti ní malaria nìyẹn.
Irú àwọn èèyàn rẹ pé tẹ̀fọn bá ti jẹ lẹ́ẹ̀kan, wọ́n máa ní malaria. Irú èèyàn wo
àwọn tó bá ní àwọn tó bá jẹ́ blood group O, O positive, genotype AA, wọ́n wà prone láti ní.
O positive.
Bẹ́ẹ̀ni, Wọ́n wà prone to malaria.
genotype AA. Máa ní gbogbo ìgbà.
Although àwọn few percent, bóyá bí àwọn 5% of them, wọ́n lè má ní malaria, but majority, 95% of them always have malaria.
Wọ́n máa ní malaria. Rídà bóyá wọ́n tiẹ̀ jẹ́nu oúnjẹ ni àbí ẹ̀fọn jẹ wọ́n, wọ́n máa ní. Àwọn yòókù wa ń kọ́ ẹni AA genotype àti O positive kìíní nìyẹn, blood group. Àwọn yòókù tó báwo ni tí wọ́n ṣe yàtọ̀?
Àwọn yẹn, torí pé antigens tó wà nínú blood wọn, the rhesus factor, àwọn nǹkan tó fi ṣẹ̀dá wọn, tó ìṣẹ̀mọ̀ láti ara parents ẹ̀ ti máa get àwọn yẹn. So àwọn tó ṣe yẹn, wọ́n lè má sábà máa ní, but àwọn tó jẹ́ blood group O positive and genotype A, wọ́n ní Wọ́n máa ń sábà ní ẹ̀hẹ́n, bẹ́ẹ̀ ni wọ́n máa ń sábà ní.
Ọ̀n bá jẹ́ nu oúnjẹ, ọ̀n bá múnú omi, ọ̀n bá jẹ́ ẹ̀fọn ló jẹ wọ́n.
Wọ́n máa ń sábà ní, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká wá wò báyìí, ọ̀nà wo lè yẹ rò pé bóyá ká tẹ̀ ní pé bóyá àwọn tẹ̀ sọ yìí náà, ọ̀pọ̀lọpọ̀ lè ti máa gbọ́, torí èmi gẹ́gẹ́ bí mo ṣe wà yìí, tá bá léèyàn ní malaria, malaria tèmi ò ní bus stop. Tí bá ti kó báyìí, tí bá ti gba drip, ọ̀nà ò tí ì ṣí. Fún àǹfààní àwọn míì tó ń wò wá nílé, ẹ̀mí náà dẹ̀ fẹ́ kẹ́kọ̀ọ́ láti ọ̀nà owó mo fi lè dẹ́kun ẹ̀ tí mi fi ní máa ní.
Ok, ẹ ṣé gan ni. So pàtàkì jùlọ, agbègbè wa, environment must always be neat. A gbọ́dọ̀ jẹ́ kí ìmọ́tótó kó jẹ́ watchword wa.
Ká yàn láàyò.
Bẹ́ẹ̀ ni, a gbọ́dọ̀ ní láti máa gbé gbogbo agbègbè tá a bá wà, ká jẹ́ kó máa wà ní ìmọ́tótó.
Kó wà ní mímọ́.
Àwọn koríko tó bá wà láàárín around, then nínú ilé, wọ́n lè ṣe net, a lè ṣe net so that ibi tá a bá ń sùn kò ní máa ní àwọn kòkòrò yẹn tó bá wọlé, á máa pa wọ́n dànù. Then àwọn kòkòrò tó ń pa ẹ̀fọn, àwọn Insecticide tó ń pa, there are several herbal one tẹ́ pé kò ní tí ò ní pa ara wa lára.
Insecticide. tí ò ní
Ká má sọ wípé torí pé a fẹ́ pa ẹ̀fọn, ká tún wá máa para wa lára. Ṣé tí Bẹ́ẹ̀ ni, àwọn tó jẹ́ bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé kò ní pa lára, kò dẹ̀ ní preservative, àwọn chemicals tó wà nínú ẹ̀ ò pọ̀ púpọ̀, tó jẹ́ pé kò ní pa wá lára.
Wọ́n ti ṣe kan ní ti egbògi. Òun náà sì ní kẹ́míkà, mọ́ kò lè pààyàn lára.
Bẹ́ẹ̀ ni, kò pọ̀. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ará ilé ẹ̀, tẹ́ bá fẹ́ mọ̀ nípa tìyẹn, lè kàn sí mi, bóyá mo ti dá lágbàtà. A lè sọ. Ẹ jẹ́ ká wò báyìí, ti sọ nípa net tàbí net ti ojú window.
Net tó fi ń bora, mosquito net.
Nínú ilé.
Bẹ́ẹ̀ni.
Dandan kọ́ ni kán ṣe ti ojú window.
Wọ́n lè ṣe yẹn náà, kán fi gbogbo ẹ̀ ní encompassing ni. You have to do everything together.
Nǹkan fi ṣe.
Yes, ẹ lè ṣe tójú, because tẹ bá wọlé, àwọn ẹ̀fọn yẹn wọ́n lè ti gbà, wọ́n lè ti so mọ́ yín lára, kán gbàbẹ̀ wọlé. So ẹ ní láti make sure wípé inú gbogbo inú ilé yín ó wà protected from mosquito.
Ó yẹ ká wò báyìí sí, àti sọ pé ọ̀nà tá a fi lè dẹ́kun ẹ̀ pé kó ká mọ̀mọ́ ṣubú sínú ẹ̀, torí inú ilé mi, mo gbìyànjú o, à ń gbìyànjú, koríko ní omi lẹ́gbẹ̀ẹ́ kankan, à ń gbìyànjú gbogbo ojú wíńdò báyìí la àyè rò pé bóyá wà ní ọlọ́mọ fi wá sínú ẹ̀wọ̀n ni wa kóra wa síbẹ̀ ni wọ́n dín síbẹ̀ náà, a sì tún ní bóyá yẹn, bóyá tá a máa mójútó ni pé ọ̀rọ̀ omi tá à ń mu àbí oúnjẹ tá à ń jẹ yẹn ní títí oògùn. Ẹ jẹ́ ká lọ síbi ti ọ̀rọ̀ oògùn irú, torí gbogbo àná sọ pé àwọn oògùn tá a bá máa lò ó, a gbọ́dọ̀ mú ọsàn, èmi à ní pé a gbọ́dọ̀ ṣe sọ pé gbogbo èso ó dáa fún wa ní jíjẹ. Nípa àwọn oògùn, ẹ lè má dárúkọ irú oògùn tó jẹ́, ṣùgbọ́n èwo lẹ rò pé ó ṣe pàtàkì jù ká lò nípa egbògi tìbílẹ̀ ní ká lò ní àbí ti tẹ̀lé òyìnbó?
Ẹ ṣé fún ìbéèrè yẹn. So nípa ti tẹ́ bá wo ayé àtijọ́, àwọn òbí wa, inú oko tán wà tán ti ń ṣoko, ibẹ̀ náà ti máa mú ewé àtegbò tán máa fi treat ara wọn. Tẹ́ bá wo nípa ti àwọn oògùn òyìnbó nígbàlódé tá à ń lò nísìnyí báyìí, wọ́n ń pe kinní kan ní artemether lumefantrine, táwọn oògùn táwọn nǹkan tó máa ń wà nù ẹ̀, the components, the quinine ní tó ní artemether yẹn, so ní gbogbo wọn fi ń ṣe. But tẹ́ bá wo ewé ta ní tó wà ní tẹ́ bá ti ẹ̀ lọ káàkiri, ẹ máa rí ìyẹn náà ń pè ní ewé òrúwọ.
Ewé òrúwọ.
Ewé òrúwọ. Tí ẹ bá mú ewé òrúwọ, ó ní gbogbo àwọn èròjà yìí nínú.
Gbogbo èròjà tó wà nínú tablet tó fẹ́ ká lò yìí.
tó wà bẹ́ẹ̀ ni Àwọn olóògùn òyìnbó tó bá dẹ̀ máa ṣe, wọ́n á yọ 2% phytochemicals tó wà fún malaria, òun náà máa lò náà máa fi ṣe oògùn malaria fún yín. But tẹ́yìn bá wá mú ewé yẹn, tẹ́ bá sè é lágbo, tẹ́ bá mú, ó máa ṣiṣẹ́ ju oògùn.
Kéèyàn kàn já igi ẹ̀, ewé ẹ̀ nìkan kéèyàn sè, èèyàn ò ní fi nǹkan kan kún.
tẹ́ bá kàn ẹ já ewé Bẹ́ẹ̀ ni, ẹ kàn sè nínú omi ògì.
Omi ògì.
Yes, you get a lot of benefit from that.
Ẹ bọ́ nǹkan tó sọ ní pé kò sí ìdíwọ̀n fún ọ̀nà òun lẹ́fẹ̀ẹ́ fún wọn ìdíwọ̀n.
Ìdíwọ̀n bó ṣe wà yẹn, ó tún níṣẹ́ míì tó tún ṣe. So tẹ́ bá, that's why tẹ́ bá ra oògùn malaria nsìn, iṣẹ́ malaria nìkan ló ń ṣe. But tẹ́ bá lo ewé òrúwọ, ó tún wà fún another thing, ó ṣiṣẹ́ fún ulcer, ó ṣiṣẹ́ fún high blood pressure. So tẹ́ bá lo gbogbo àwọn, then ká tún wá padà sí ewébẹ̀ tá à ń jẹ, ẹ̀fọ́, ṣe mọ̀ pé ewúro náà ní chemical, phytochemicals tí ewúro ní, ó bitter, that quinine in it, ó wà fún ewé egbò ewúro náà, ó ń treat malaria.
Egbò ẹ̀, kì í ṣe ewé ẹ̀.
Ẹ lè tẹ́ bá ń jẹ, tó mìíràn pé tẹ́ bá ń jẹ ewé, tẹ́ bá ń blend ewé Ewúro, tẹ́ bá ń blend ẹ̀, tẹ́ bá ń mu omi ẹ̀, ẹ̀ ń lé malaria jìnnà síra yín ni.
Ewúro.
Tẹ́ bá wá tún sè é lọ́bẹ̀, tẹ́ ẹ̀ sè jù, Tó jẹ́ pé ẹ̀kan tẹ́ ẹ ṣe tẹ́ ẹ sè jù, ẹ̀ ń lé malaria jìnnà síra yín nìyẹn. Tẹ́ bá fẹ́ ṣe pabambarì ẹ̀, tẹ́ bá mú ewé bitter leaf yẹn, tẹ́ bá gbó, tẹ́ fi sínú omi fún ọjọ́ mélòó kan, tẹ́ mú, malaria ó jìnnà sí yín nìyẹn.
Ká kàn gbó ewé yẹn lásán, ká wá dà sínú omi, ká wá mú bóyá lẹ́yìn ìgbà yẹn.
Bẹ́ẹ̀ni, bíi 3 days ẹ máa mú lọ, ó wúlò fún ara. So tẹ́ bá dẹ̀ ń jẹ náà, tẹ́ ń fi sebẹ̀, another thing ni pé tẹ́ bá tún fẹ́ sebẹ̀, ẹ má jẹ ewé ẹyọ kan. Ẹ lè mú water leaf, ó ní oríṣiríṣi, ó wà, ó ní iron, ó ní calcium, ó ní a lot of benefits, phytochemicals tó wà, trace element tó wà nù ẹ̀, ó lọ jàrá. So tẹ́ bá máa jẹ ewé, irú àwa ń sìn báyìí ní ìsàlẹ̀ ń bì, à ní ewé bí àwọn tó wà ní South East, wọ́n ní a lot of ewé tó ń jẹ tó ń ṣara wọn lóore. But ìwọ̀nba díẹ̀ tá a bá ní náà, tá a bá fẹ́ jẹ ewé, ẹ má jẹ́ ká jẹ gúre nìkan. Ẹ jẹ́ ká mú gúre, ẹ jẹ́ ká mú ugu, ẹ jẹ́ ká mú ẹ̀fọ́ tẹ̀tẹ̀, à mú gbogbo ewé yẹn, ká mú ní small small portion.
Ká sè pọ̀.
I'm telling you, very good for the body. Ẹ máa rí gbogbo àwọn trace elements, àwọn ọmọ aláìlòmíì wà deficient. Tá a bá ṣe test fáwọn ẹlòmíì, a rí i pé wọ́n ní deficiency of vitamin A, vitamin E. Gbogbo àwọn vitamins wọn ló wà nínú àwọn ewé wọ̀nyí. Ewu èyí tó wá jẹ́ pambambari ẹ̀ ní ewédú. Ewédú has calcium, it has iron, it has a lot of phytochemicals. But àwọn ọmọ wa ń sìn wọn, pizza náà wọn máa jẹ.
Kì í tẹ̀ ṣe pizza nìkan.
Nǹkan tó fà Pizza náà máa jẹ.
Kì í ṣe pizza
Ó ti mọ́ wọn lára. So kò jẹ́ kó mọ ìwúlò kínní. Ẹ mọ̀ pé ẹni tó bá, obìnrin tó bá ń rọbí lọ́wọ́, tí ò bá rọ́mọ bí, tẹ bá mú ewédú lásán, tẹ bá wọ́n bá blend ẹ̀ fún pé kó mú, ọmọ yẹn máa jáde ní pọ̀rọ̀ lọ́wọ́ kan.
Lọ́wọ́ kan.
Bẹ́ẹ̀ni. So gbogbo àwọn egbògi ta nílé, ta ní ní ìkáwọ́ wa tí a kì í make use of.
Ẹ jẹ́ ká wò báyìí pé ní ká kó gbogbo ẹ̀ papọ̀ yẹn, pé ata ti wà lórí iná, ó ti jiná dáadáa, àwa kó gbogbo ẹ̀ pa àṣàn, tá a bá dà sórí iná, ìṣẹ́jú mélòó ló yẹ kó
Kò gbúdọ̀ ju bóyá bíi 5 minutes lọ, kàkàn dé on low heat.
On low heat. Ká yíná yẹn lọlẹ̀.
Kò gbúdọ̀ ju 5 minutes. Bẹ́ẹ̀ni.
Kì í ṣe pé kí iná máa gbà. Àwọn kan láwọn ò lè jẹ ẹ̀fọ́ tí ò bá rọ̀ dáadáa.
Ah, well, nǹkan tó tiẹ̀ wá ń bẹ̀ ni pé nǹkan tó tiẹ̀ wá ń ṣe ní ayé ìsìn ni pé ewúro, tẹ́ bá ra ẹ̀fọ́ láti ọjà, mi mọ nǹkan tó ṣe wà á ti gé látọ̀hún. Tẹ́ bá ti lè expose, tẹ́ bá ti gé ewé yẹn, ẹ ti expose ẹ, gbogbo èròjà tó wà nínú ẹ̀ tó yẹ kó ṣe yín lóore, gbogbo ẹ̀ lẹ ti dànù kẹ́ tó délé. Ìgbà tẹ́ bá máa délé, tẹ́lẹ̀ ń fọnù, ẹ tún fọ gbogbo èròjà. Tẹ́ bá wá sè, these are iná heat, òun yẹn ló worse jù. Ó máa bà gbogbo èròjà nǹkan tó wúlò tó fẹ́ ṣe yín lára lóore, Gbogbo ẹ̀ lẹ ti sè dànù.
lára.
So you are just eating dead food most of the time. That's what we tell people: you are eating dead food. Ẹ ní láti máa ṣe oúnjẹ tẹ́ bá, ẹ gbọ́dọ̀ sè jù. Tẹ́ bá ti sè jù, kò sí, kò ṣe, kò séròjà kankan mọ́ nínú ẹ̀ fáwọn èèyàn láti lọ.
Tó ẹ̀yin ará ilé, ẹ ti gbọ́. Èmi gangan nígbà tí ẹ sọ̀rọ̀ pé àníkan aná ti bàjẹ́, àníkan bá gé ugu kan, bá gé water leaf látọjà, nígbà tá a máa tún gbé dé àtúnṣàn, wọ́n ní pé ewébẹ̀ tó ti kú òun là ń sè ẹ, pé ó bá dára ká kó délé àbí ká ṣe wá gé fúnra wa.
Ká gé fúnra wa, Bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn àti kọ́kọ́ ṣàn ká tó gé.
Bẹ́ẹ̀ni, ẹ ti ṣàn dáadáa, ẹ jẹ́ kó ẹ ti ṣàn gbogbo stock pẹ̀lú gé gan lẹ lè jẹ, ẹ lè sè pẹ̀lú ẹ̀.
Àwọn kan sọ pé tá a bá máa ṣan ewébẹ̀ bí nǹkan kan, ká máa fi yọ̀ ṣan ká tó di
Bẹ́ẹ̀ni, ẹ lè lo this white vinegar, ẹ lè lo yẹn náà láti gbogbo àwọn kòkòrò tó bá wà nínú ẹ̀, tó wà nínú ilẹ̀, ẹ lè fi ṣàn nù kó lè wà.
Àti kúrò lára Iyọ̀ náà dáa.
Iyọ̀ náà is very good. Ṣe is very good. Ó máa yọ gbogbo sand, àwọn kòkòrò tó bá wà níbẹ̀. It's just to kill all the small small ants tó máa bá wá láti inú oko.
Kó má tún lọ di ogun sínú àgọ́ ara. Ọ̀rọ̀ nípa tí oúnjẹ nìkan lẹ́yìn bá wa sọ ẹni pé irú àwa tó yẹ pé gbogbo àgbègbè la máa ní malaria, ní malaria. Ẹ jẹ́ ká wá lọ sí pé ẹni pé ewébẹ̀, èso ńkọ́?
Àwọn èso, well, àwọn èso tẹ́ máa lò bíi kí náà porúkọ ẹ̀, bíi cucumber is good for the body. You have vitamin C nsìn báyìí, ó wà nínú ewédú tí mò ń sọ yìí. There is vitamin C in ewédú, so gbogbo àwọn èròjà yẹn wà ńbẹ̀, but vitamin C nsìn, èròjà tí ara wa need ni.
Ó ní
Ó dáa fún bladder wa.
Ìyẹn ní vitamin C.
Bẹ́ẹ̀ni.
A máa tẹ̀síwájú. Jẹ́ ká délé agbára káwọn nǹkan tó ní fún wa. Ẹ̀yin ará ilé, má gbó kúrò ń bẹ́ẹ̀. Ká Ṣàlàyé la wà lórí ọ̀rọ̀ kíni, ọ̀rọ̀ àrùn báyìí náà ni. Ẹ jẹ́ ká dé ilé agbára káwọn nǹkan tó ní fún wa bẹ́ẹ̀. Ká Ṣàlàyé ó sì ń tẹ̀síwájú. Ẹ kú kàlẹ̀.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Wọ́n ní pé vitamin C a máa rí nínú ewédú. Ẹ jẹ́ ká gbé báyìí. Ṣé àwọn kan ní pé ara wa yìí, ó lè ṣe àwọn vitamin kan jáde?
Bẹ́ẹ̀.
Ṣé vitamin C náà wà lára nǹkan tára wa lè ṣe?
Rárá mà.
Àwọn wo lára wa lè ṣe tó yẹ pé a lè rí látara wa yàtọ̀ sí láti ta?
There are trace elements tó yẹ pé a lè ara wa lè bí vitamin A, vitamin B, ó ní part of it. Àwọn vitamins tá a lè ṣe, but vitamin C, a need ẹ̀ lójoojúmọ́.
Lára wa.
We need 1,000 milligram of vitamin C every day. Ara wa ò dẹ̀ kí n produce ẹ̀ rárá.
Báwo la ṣe fẹ́ rí 1,000 yẹn lójúmọ́?
So tẹ bá fẹ́ get ẹ̀ nínú kẹ, tẹ bá fẹ́ get ẹ̀ látara ọsàn àbí nǹkan kan, you get vitamin C from oranges. Tẹ bá fẹ́ get ẹ̀, ó mean pé ẹ máa jẹ àbí ẹ máa mú ọsàn 60, mélòó ni 60? Ẹ máa mú ọsàn 60.
Ọsàn 60.
So ẹni tí ò bá dẹ̀ ti lè mú ọsàn 60, ẹ ní láti wá àwọn oògùn tó jẹ́ natural medicine àbí bí ewédú tí mò ń sọ yẹn, kẹ́ lè get one. Ẹ need the 1,000 milligram every day.
So
Tó máa fight bladder, á fight gbogbo infection, gbogbo nǹkan tó bá wà nínú ara, ó máa bá wa fight ẹ. I need it on a daily basis.
Ẹ jẹ́ ká wọ ewédú tẹ̀ sọ yìí sí, èwo ló máa jẹ́ 1,000? Ṣé o ní bí ₦100 bó ní 200?
Well,
ká kàn sí.
Tó wà nínú ẹ̀ ó wà. So tẹ́ bá mix, that is why ta sọ pé you ẹ lè get gbogbo ẹ̀ nínú ewédú yẹn, you must get a supplement. So you have different vitamin C tó jẹ́ pé bíi 100 milligram. So tó bá jẹ́ 100 milligram, irú àwọn tó máa wà nù kékèké yẹn, so irú yẹn sì, tẹ́ bá get yẹn sì, ẹ mú márùn láàárọ̀, márùn lálẹ́. Ṣe understand? You get the 1,000. So you have to get from supplements. Ṣe mọ̀ pé ní òkè òkun, tọmọ bá ń dàgbà, tó bá jẹ́ bí ọmọ ọdún 5, ó ní nǹkan tó máa máa mu. Tó bá pọ̀ ọmọ ọdún 10, ó ní nǹkan tó máa mu. Tó bá pé ọmọ ọdún 15, ó ní nǹkan tó máa máa mu. Tó bá pé ọmọ ọdún 20, ó ní nǹkan tó máa. But ní ìlú wa yìí, àfi téèyàn bá break down, àfi téèyàn bá break down. Tẹ́ bá break down, àwọn èèyàn kì í. Tẹ́ bá dẹ̀ ní mọ́tò, ẹ mọ̀ pé every 3 3 months ẹ máa lọ service, but a kì í service ara wa. So nǹkan tó máa fà táwọn èèyàn ṣe máa ń break down nìyẹn. But tẹ́ bá ń jẹ àwọn èròjà, tẹ́ ń àwọn kinní wọ̀nyí, tẹ́ ń kọ́ kéètẹ̀ nínú habit tẹ́ ń ṣe, àwọn nǹkan tẹ́ ń jẹ lójoojúmọ́, tẹ́ pé ẹ̀ ń lò, tẹ́ fi ń ṣara yín lóore, ẹ máa rí pé àìsàn ìlera gbogbo ẹ máa dínkù nínú àgọ́ ara.
Tó ẹ̀yin ará lé, mo nígbà kan fún ìgbà àkọ́kọ́ ní ọdún tó kọjá, pẹ̀lú ọjọ́ orí mi, mo gbọ́ nǹkan tó ń pè ní cholesterol, pé àìsàn cholesterol, wọ́n ní wàá máa fà á ní àti gbé apá gbé ẹsẹ̀ á di ogun, ọwọ́ gan á tún máa kákò. Ńgbà mo gbọ́, ẹ̀rù Ọlọ́run bà mí. Ǹjẹ́ a lè sọ ilé náà pé bóyá àrùn malaria ni?
Bẹ́ẹ̀ náà, malaria, well, ẹni tó bá ní cholesterol, that is fat in your liver, you ó máa wà prone to malaria náà. Ó máa jẹ́ kẹ́ máa, because liver yẹn, iṣẹ́ liver is detoxification. So tí liver yẹn ò bá ti ṣiṣẹ́ dáadáa, tó yẹ pé àwọn bíi ọ̀rá, epo, nǹkan kan, fatty substance ó ti kúnnú liver yẹn, kò ní jẹ́ kó lè ṣiṣẹ́ dáadáa. So àti fight gbogbo àwọn bacteria àti viruses, ó máa ṣòro fún. So that is why tẹ máa fi wà prone to malaria.
Hey, tó a ti sọ nípa vitamin C, a ti sọ nípa ewédú, a ti sọ nípa net tá a máa fi bo èyí tá a máa fi sùn àti tinú ilé láti dẹ́kun ẹ̀. Wọ́n ti bá a sọ̀rọ̀ nípa kí ni igbó tó bá wà lẹ́gbẹ̀ẹ́ ilé wa. A tó wá máa ń gbin fúláwà sínú ilé tàbí ṣe inú ilé yàtọ̀ sí bóyá ìta inú ilé wọn. Ṣé àwọn yẹn náà, ọgbọ́n wọn náà fẹ́ dá sí àbí kó gbé fúláwà jáde inú ilé ni?
Well, flower wà okay. O lè gbin flower, ó dáa, ó fún ilé ní aesthetics, beautify the whole environment. But the important thing ni pé ibi tí flower bá wà, weed náà máa èpò nínú àlìkámà àbí báwọn ó máa wà níbẹ̀. So tó bá ti tí flower yẹn bá ti ní weed, kó tètè weed ẹ̀ dànù.
Ẹni tó túmọ̀ sí pé ẹ̀fọn ò lè dúró sára àwọn flower tá a wúrọ̀ hibiscus yẹn, kò lè dúró ń bẹ̀.
Ẹ gbọ́dọ̀ máa yọ kúrò, ẹ gbọ́dọ̀ máa yọ kúrò, because àwọn yẹn ni kí náà porúkọ ẹ̀, àwọn flower yẹn on its own, wọn ò lè ní kí náà pọ̀ àfi insects, àwọn insects ìtorí òórùn tó máa ní. But àwọn weed tó wà lẹ́rìn, àwọn yẹn ló máa fa.
Àwọn kan ló máa ń fà á. Tójò bá wá rọ̀ sínú flower kan tó máa ń gbé ẹnu sókè báyìí, tójò bá ti rọ̀, tó ti gbomi sínú ẹ̀, ìjọ 2, ìjọ 3, tójò omi ó rọ̀
tí ò kúrò.
Tí ò kúrò, ẹ̀fọn lè lọ bà sọ ó náà bí ẹ̀fọn.
Bẹ́ẹ̀. So ẹ ní láti watch out fún gbogbo àwọn yẹn.
Ẹni tó pé ẹ ní pé ohun tó wù mí kó má pa mí lára, ohun tó máa pa mí lára kó má ṣe wù mí. Níbi tá a ti ń ṣe ilé wa lọ́ṣọ̀ọ́, tá a jẹ́ ká gbègbè wa kó rẹwà, ó ṣeé ṣe kó jẹ́ pàtó máa fọwọ́ wa fa wàhálà àrùn ibà wọnú ilé. Àjọ àgbáyé sì ṣe Polongo wọn là wá lọ́yẹ̀ ipe ọ̀nà láti dẹ́kun ká gbé ká lè wọ̀gbẹ́ pátápátá, ìyẹn ibà. Àwọn àpè kan níbà pọ́njú, ìkan pọ́ntọ̀. Ẹ dákun, ẹ jẹ́ ká yànnà náà yẹ kó tó di padà gbé lórí ètò. Èwo ni pọ́njú, èwo ni pọ́ntọ̀?
Ìpọ́njú pọ́tọ̀ náà ni, because tí ẹ bá ti ní malaria, tẹ bá ti lọ tọ̀, ó máa ìtọ̀ yín máa pọ́n.
Ó máa yellow.
Bẹ́ẹ̀ ni. So yellow fever ìyẹn ojú yẹn máa pọ́n nìyẹn.
Ìyẹn náà pè ní
Ìyẹn tọ̀ ìyẹn bí jaundice nìyẹn. It has nothing to ẹ̀jẹ̀ nìyẹn.
Ok, ẹ̀jẹ̀ nìyẹn bá ṣiṣẹ́.
Ẹ̀jẹ̀ nìyẹn, blood infection nìyẹn. But ti malaria bọ́jú pọ̀, malaria ní tẹ̀yàn bá lọ tọ̀, á ní ìtọ̀ yẹn. But tó bá tún wá ní, tó bá jẹ́ pé ibà yẹn tó ní stress ẹ̀ ló máa ń fa typhoid. Tó ní stress. Ti malaria is from the Salmonella typhi, that's the parasite, mosquito. But stress yẹn tó bá ti wá pọ̀ jù, ó lè máa fi ní typhoid tó máa fi ń pọ̀. Tí ò bá fúnra ẹ̀ ní ìsinmi tó pọ̀ tó yẹ, àbó mumi àbí nǹkan kan àbí oúnjẹ tó jẹ, ibẹ̀ lẹ máa ti rí typhoid. Oníbà nìyẹn náà. So apá abẹ yẹn lèèyàn láti ṣe Bẹ́ẹ̀, láti mójútó.
Kéèyàn mójútó. Kéèyàn gbìyànjú láti mójútó.
Bẹ́ẹ̀, Gbìyànjú láti
Tó ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ náà ti ń bá wa sọ látàárọ̀ yìí. Ó wá kù sọ́wọ́ èmi àtẹ̀yìn o nípa bá ṣe máa mójútó ìlera ara wa. Tó bá ní ká wò ó, ṣé tó bá ní pé ká wò ó, àwọn nǹkan kan wà tó yẹ pé àfi taratara kọ ara sí. Bàbá ṣe ń gbé lọ lórí ètò Ká Ṣàlàyé, èmi ti rí wọn mú báyìí, òun tó fẹ́ yà sí gbogbo ìgbà ni mo máa fà wọ́n wá. Ẹ jẹ́ kí wọ́n béèrè, ǹjẹ́ tún láwọn àfikún nǹkan mi tẹ̀fẹ́ jẹ́ káwọn ará lé mọ̀ kó tó nípa máa tún pè yín wá níjọ́ mi?
Bẹ́ẹ̀ni, nǹkan tí mo fẹ́ fi kún ni pé lórí ètò ìlera yìí, mo fẹ́ gba àwọn èèyàn wa níyànjú wípé mi ò ní pé oògùn òyìnbó ò dá o, ṣùgbọ́n ká padà sí ẹsẹ̀ àárọ̀, ká try, because tẹ́ bá ń lo oògùn olóyìnbó, wọ́n á sọ fún yín pé tẹ́ bá ń lo oògùn olóyìnbó, because it's going to be killing the red blood cells. Wọ́n á lè mu blood tonic tẹ́ bá ń lo oògùn olóyìnbó, wọ́n á lè gbọ́dọ̀ mu vitamin C tẹ́ bá ń lo. But tẹ́ bá ń lo oògùn ìbílẹ̀ tiwa, bí irú àwọn aba àwọn èèyàn wa, a lot of them wọ́n ti ṣe oògùn malaria tó wà òkè. So tá bá ń lò yẹn, tẹ́ bá dẹ̀ lò yẹn, kò ẹ̀ ní máa ní malaria all the time, torí èmi gan ee ní mí, so mo ní malaria yẹn all the time, but Ọlọ́run ti gbàkóso ẹ̀ right now.
Ẹ̀rí Pàjọra wa jọ ní ni ẹ̀yìn ọlọ́run pé kíní kan ní infection. Ṣé a lè sọ pé malaria infection?
No, malaria is not infection.
Kì í ṣe infection.
Infection, but irú vitamin C yẹn sì báyìí, bladder wa, tá bá ń tọ̀, tá bá lọ tọ̀ nígbà míì, ìtọ̀ yẹn tí ò bá jáde dáadáa níbi Ojú ara tó yẹ kó ti jáde, ìdí ẹ̀ tó bá kù yẹn, ó máa bẹ̀rẹ̀ sí máa grow bacteria.
Ojú ara.
That is why tó máa ní kẹ́ lọ ṣe urine MCS, pé kẹ́ lọ ṣe kinní kan, kẹ́ ṣe culture, kẹ́ wò bóyá growth àbí bacteria bẹ́ẹ̀. So tẹ́ bá mu vitamin C lójoojúmọ́, kò ní jẹ́ kí irú yẹn kó wáyé.
Kó wáyé.
Bẹ́ẹ̀ni.
Ah, ẹ̀kọ́ pàtàkì lélẹ̀ fún gbogbo ẹ̀yin ará ilé. Màmá, ẹ ṣé púpọ̀ tàpé tẹ̀tẹ̀ ẹ̀jẹ̀ wa. Ẹ máa gbìyànjú láti máa wá bóyá ẹ̀ẹ̀kan lóṣù. Ṣé máa bá wáyè?
Kò sí wàhálà, àjọ wà níbi, torí pé èmi gan mo gba iṣẹ́ ìránṣẹ́. Apart from this, mo ní àwọn oríṣiríṣi tí máa ń ṣe, tí mo máa ń lọ sí àwọn gbèríko Ọ̀ṣun, Ìbàdàn, máa ń lọ sí àwọn local place, because mo rí ní ẹnu ọjọ́ mẹ́ta wípé àwọn ọmọ kéékèèké, infection yìí ni malaria infection, ó ti pọ̀ rẹpẹtẹ. A rí ọmọ mi bí ọmọ ọdún 24, á lóun ò ṣe, ó ti ṣe nǹkan oṣù díẹ̀, kò ṣe mọ́. Kí ló fà?
Infection. Ǹjẹ́ ìjọba ń ràn yín lọ́wọ́ pẹ̀lú àwọn nǹkan tẹ́ ń ṣe?
Ah, àwọn sponsor, àwọn oríṣiríṣi sponsor, àwọn lọ́dọọni dọ́ni ló ràn wá lọ́wọ́.
Àwọn aládàáni ló ràn yín lọ́wọ́.
A kàn máa Àwọn lọ́dọọni, àwọn èèyàn bí ọ̀rẹ́ bí àwọn yẹn ló ràn wá lọ́wọ́, torí pé tá a bá débẹ̀, tẹ bá gbé àwọn oògùn tá a fẹ́ fi tọ́jú wọn kalẹ̀, wọn láwọn ò lè rà. But owó tán bá ti empower wa láti ibi tá a ti ń bọ̀, tán ràn wá lọ́wọ́, a máa kàn lọ síbẹ̀, àbẹ tá a bá ti ṣe test wọn, tá a rógùn nǹkan tó bá need, a kàn fún
Irú àwọn gbogbo wo lẹ máa lọ? Ẹ rí pé Ọ̀ṣun, Ìbàdàn, kíní kan, àwa tèkó ń kọ́ ẹ̀dà wa nù ní.
Àwọn Èkó.
Àwa tí Ìjẹ̀bú, àwa tẹ̀gbá.
Àwọn Èkó a máa ń lọ náà. Irú ọ̀la ń sìn báyìí, a ní another project ní side Àpápá tá à ń lọ, orílẹ̀ one community in a place. À ń lọ bẹ̀ torí a ti lọ bẹ̀, a ti lọ ṣe àyẹ̀wò, a rí pé àwọn èèyàn tó wà ń bẹ̀, ẹlòmíì báyìí, àwọn ọkùnrin míì, 2 minutes men ló ń pè wọ́n, wọn ò lè bá àyà wọn ṣe.
Ìyàwó wọn tí ń wò ta gbogbo àwọn Bẹ́ẹ̀ ni, so gbogbo àwọn ìyẹn gangan, ìyẹn project yẹn la fẹ́ lọ, là ń lọ fún lọ́la báyìí.
Ọ̀rọ̀jọ́ mi nìyẹn.
A máa lọ́jọ́ 2 ń bẹ̀.
Ẹ máa lọ́jọ́ 2 ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìdí tá a fi lè rí wọn mú wá ní gbogbo ìgbà, a máa ń dájọ́ sí i ni. Ó yẹ ká tó wá ká fi eléyìí kásẹ̀ nílẹ̀, máa fi ṣe two in one. Ìkíní ẹ̀ ní pé pẹ̀lú àwọn ìgbésẹ̀ tẹ́ ń gbé, ṣé ẹ máa ń kọ̀wé sí wọn ni, àbáwọn náà ń kọ̀wé sí pé kẹ́ wá wo agbègbè àwọn? Àti pàápàá jẹ́ ká wọ́n pé ṣé ẹ ní ìbáṣepọ̀ pẹ̀lú Ìlera Èkó tí wọ́n ń ṣe? Ẹ ní.
Àti a lọ sí àwọn local government kọ̀ọ̀kan. Mo rántí pé a kọ lẹ́tà sáwọn Mushin local government ní last year pẹ̀lú àwọn widows program tá a ṣe. A kọ lẹ́tà sí wọn, but wọ́n Wọ́n ìhà tán kọ sí, ẹ mọ̀ pé ọ̀rọ̀ government, téèyàn bá mọ̀yàn ní àwọn tó wà ní ìjọba, wọ́n lè má ràn, but àwọn ẹlòmíì wọ́n ní NGO tẹ́ pé tẹ́ bá dẹ̀, in fact, ẹnìkan tí mo kàn sọ fún tó jẹ́ ọ̀rẹ́ ọkọ mi, tí mo kàn sọ fún pé, ah, mo ní àwọn widow tí mò ń tọ́jú o, mo dẹ̀ fẹ́ ṣe program, fẹ́ pack oúnjẹ fún wọn ní December, ipe ẹjọ́ ṣe lè ràn mí lọ́wọ́?
Wọn dá yín lóhùn. Wọn fi taratara kọ sí.
Wọ́n dẹ̀ ní kò sí problem. Mo ṣe, wọ́n ní kí send account mi, wọ́n dẹ̀ send owó, a dẹ̀ pack oúnjẹ, a ṣe fídíò.
Ok, yàtọ̀ sí ti ìlera, ẹ tún máa ń ṣe àwọn nǹkan míì fáwọn èèyàn lẹ́gbẹ̀ẹ́
Bẹ́ẹ̀ ni, a tún ṣe NGO. Bẹ́ẹ̀ ni, a máa ń ṣe NGO fáwọn àwọn obìnrin tí wọ́n ní, àwọn opó tọkọ wọn ti kú, tí wọ́n dẹ̀ níṣẹ́ lápá. So a máa ń ṣe a lot of empowerment fún wọn láti jẹ́ kí ṣẹ̀mọ̀ kí wọ́n lè dúró lórí ẹsẹ̀ wọn, because ìgbà ìwọ̀n bẹ̀rẹ̀ èmi tí mo jẹ́ ọmọdé, nǹkan tó jó èmi gan rí. So mo á fi wò pé, ah, àwọn obìnrin mi máa wà níbòmí tí wọ́n dẹ̀ nírú agbára tèmi, àǹfààní tèmi ní pé so tí bá any opportunity má fi lè ràn wọ́n lọ́wọ́, kí n fi ràn wọ́n lọ́wọ́. So bá ṣe ti bẹ̀rẹ̀ nìyẹn.
Tó ọ̀rọ̀ lẹ́tí gbọ́ látẹnu Èrèlú Mojísọ́lá Adéjọ́n, àbí? Ọ̀rọ̀ lẹ́tí gbọ́ látẹnu wọ́n yẹn ń sọ dà pé ara mi dẹ̀ ń bù máa ṣọ̀kẹ́ pé mi náà tiẹ̀ nìkan tí mo lè ṣe, ṣùgbọ́n tí mo náà lè ṣe náà lélẹ̀ ẹni tẹni tí yóò bá nípa láti ṣèrànlọ́wọ́ fún nípa sọ̀rọ̀sọ̀rọ̀ tèmi, èmi ti gbé wọn wá. Màá jẹ́ pé wọ́n fún wa ní ìdánilójú pé bó jẹ́ ẹ̀kan lóṣù wọ́n máa farahàn, àwa lè máa sọ̀rọ̀ nípa àwọn àìsàn lọ́lọ́kan òjọ̀kan lórí ètò Ká Sálàyé. Àǹfààní ńlá lélẹ̀. Tẹ́ bá nìkan tẹ́ fẹ́ bá wọn sọ tàbí tẹ́ fẹ́ bá mi sọ lórí èyí tá a gbéyẹ̀wò lónìí, ẹ kàn sí mi lórí 09057012081, tàbí kẹ́ wá sí iléeṣẹ́ wa ní Kaftan TV ti ìpínlẹ̀ Èkó, nọ́mbà 35, 37 Victoria House ní Ògúnnúsì Road ní Àgùdà Gbàǹbí. Ẹ wá síbẹ̀ kẹ́ ẹ béèrè gbogbo tẹ́ bá fẹ́ béèrè, bẹ́ẹ̀ ṣe máa dọ́dọ̀ wọn àjẹkẹ́ gbọ́. Ó yẹ pàrọ̀ lè fẹ́ bá sọ̀rọ̀, àwa ń lé fún yín lórí ohun gbogbo tí a sọ lónìí. Àwa lọ lẹ́nìí o, lágbára Ọlọ́run Lódùmarè, pẹ̀lú àṣẹ Ọlọ́run Ọba, àtúnpadà wá. Ṣùgbọ́n ká tó dágbére pátápátá, ìmọ̀ràn láàrin ìṣẹ́jú kan, ẹ bá mi fún àwọn aráalé, pàápàá nípa ìlera, àìsàn malaria tá a sọ̀rọ̀ lórí.
So Ìlera lọ́rọ̀. Ẹ má jẹ́ kí a máa ń sọ slogan kan pé tí ẹ bá tètè mọ àìsàn tó wà lágọ̀ọ́ ara yín, owó tẹ máa ná kò ní pọ̀ púpọ̀, but tó bá ti di pé wọ́n ti ń gbé láti bí síbí, ó máa pọ̀ jù. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa ṣe àyẹ̀wò ara wa, ká mọ̀ kò ń ṣe pé bóyá owó oúnjẹ nìkan àbí àwọn ọmọ àbí ìlera òun lọ́rọ̀. So tá a bá ti lọ ṣàyẹ̀wò, tá a mọ nǹkan tó ń ṣe wá, tá à ń tọ́jú ara wa lóòrèkóòrè, mo mọ̀ wípé Nàìjíríà àti gbogbo àgbáyé ó máa dáa fún gbogbo wa agbára Ọlọ́run. Ẹ ṣé.
Tó wọ́n ní ìlera lọ́rọ̀, wọ́n ní ìlera lóró. Tó fi lóró ni pé ọ̀rọ̀ lórí owó náà ni. Tó bá pẹ́ fẹ́ ṣe àyẹ̀wò ara yẹn, kàn sí mi. Gbogbo nìṣe ni mí lórí ètò Ká Sálàyé títí pẹ̀lú ọ̀dọ́ bàbá mi pàdé pẹ̀lú Èrèlú Mojísọ́lá Adéjọ pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè. Ẹ̀yin ará ilé, ìlera tó pé, Ọlọ́run Ọba kò ní jẹ́ kó dágbére fẹ́nì kankan nínú wa tá a bá mọ òtítọ́ ni. Ó dìgbà kan náà.
Thank you.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀, láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán, ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday, pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.